ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، وأصلي وأسلم على خاتم النبيين وإمام المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. اللهم صل وسلم عليه وبارك عليه كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. A dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ò béèrè nǹkan kan lọ́dọ̀ wa lópin ìgbà tọ́lọ́run bá ti ń ṣe ohun tí àwa ń fẹ́. Ohun tọ́lọ́run ń tọrọ lọ́dọ̀ wa náà ni wípé ká máa dú ọpẹ́ fún òun, ká sì máa yin òun. Gbogbo ohun tóun bá ní ká ṣe, ká rí wípé à ń tẹ̀lé ẹ̀. Gbogbo bá a bá ti ń tẹ̀lé òfin Ọlọ́run, tá ń tẹ̀lé àṣẹ Ọlọ́run àti àṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára wípé amóore fọlọ́run náà nìyẹn, lára wípé à ń dúpẹ́ fún Ọlọ́run náà nìyẹn. Gbogbo ọ̀nà tí a wá lè gbà fi dúpẹ́ kò lè tó oore tọ́lọ́run ṣe fún wa. Torí pé Ọlọ́run sọ nínú Àlùkùránì wípé wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Bẹ́ẹ̀ bá ní ká máa ka oore tọ́lọ́run ṣe fẹ́nìkọ̀ọ̀kan, bá a bá ní ká máa kà ní ení èjì, a lè kà tán fẹ́ni tó bá mọ inú rò. Gbogbo ìgbà tá a bá wá bí náà la máa ń ṣe àlàyé bẹ́ẹ̀. Ọlọ́run o, oore tó ṣe fún wa, a dúpẹ́ lórí ẹ̀ o. A dúpẹ́ lórí ẹ̀mí, a dúpẹ́ lórí àlàáfíà, a dúpẹ́ lórí jíjẹ, a dúpẹ́ lórí ìmọ̀, a dúpẹ́ lórí làákàyè, a dúpẹ́ lórí àwọn nǹkan oore púpọ̀ púpọ̀ tó ṣe fún wa. Ọpẹ́ tá à ń dù yìí gẹ́gẹ́ bí àdéhùn rẹ Ọlọ́run ni wípé la in shakartum la azidannakum. Bẹ́ẹ̀ bá ti mọ pẹ́ dú tẹ̀sí mọ oore fẹ́mi Ọlọ́run, tẹ̀sí mọ̀ wípé gbogbo oore tí ń kàn yín ọ̀dọ̀ mi ló ti ń kúrò, èyí mọ̀ ṣàlékún oore náà fún yín. Ọlọ́run o, èyí tó ti ṣe fún wa tá à ń dúpẹ́ lórí ẹ̀ yìí, àìmọye àìmọye àdìpèlé àdìpèlé, Ọlọ́run má ṣàì ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa kíra wa lẹ́yìn ìgbà tá a ti fira wa lẹ̀ fún ọjọ́ mélòó kan sẹ́yìn, gẹ́gẹ́ láti bí nǹkan bí ọ̀sẹ̀ 3 sóṣù kan.
Tọ́lọ́run tún ní tó tún kádàrá wípé ká pàdé lónìí. A kíra wa ẹ kú ọjọ́ mẹ́ta tó gbogbo ohun tí à ń sọ, gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tá à ń ṣe yìí, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún àwa àti ẹ̀yin. Síwájú síwájú, wọ́n ní man lam yashkuri nasa lam yashkuri Allah. Bẹ́ẹ̀ ẹrú bá ń bẹ, tẹ́yàn bá ń bẹ, tó sì rí lé pé lágbájá ó ṣoore, ó rí pé lágbájá ó ṣe ohun tó dáa, bó o bá dúpẹ́ fún tọ́lọ́run bá ṣoore fún ọ ní mọ̀ pẹ́ dúpọ́ lọ́hùn. Torí pé èyí tá à ń ṣe yìí oore ni, àwọn ẹnìkan ló sì ṣe sábàbí ẹ̀, torí pé ohun tá à ń ṣe yìí á gbà ládá lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ẹnìkan ló sì ṣe okùnfà ládá tá a fẹ́ gbà yìí lọ́dọ̀ Ọlọ́run. Lára bẹ́ẹ̀, mo kí àwọn olùgbọ̀wọ́ ètò yìí, bẹ̀rẹ̀ lórí àwọn bàbá wa Alhaji Abdulrazak Saifuddin. Bàbá náà, Ọlọ́run dákun má ṣàì ṣe dáadáa fún. Ọlọ́run dákun má bọ́lá ẹ̀jẹ̀, má bà rísìkí ẹ̀jẹ̀, má jẹ́ ó máa padà sí ibú láéláé. Gbogbo ohun tí bá ń dáwọ́lé, kọ́lọ́run jẹ́ ó máa ṣe é ṣe. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run. Lẹ́yìn náà, àwọn tí wọ́n jẹ́ amúgbágbá lẹ́yìn wọn, tí wọ́n dúró tì wọ́n wípé tó kò sí wàhálà, á wà pẹ̀lú ẹ, bó o bá ti ń wẹ̀yìn ọmọ rí wa. A kí ẹ̀yin náà, àgàgà jùlọ àbúrò wọn Alhaji Musa Saifuddin, a kí òun náà. Alhaji Yakubu Saifuddin, a kí yín. A wá fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a dámọ̀ dáadáa yìí, a fi kí gbogbo àwọn ẹni tí ń jẹ́ ọmọ bàbá wa Saifuddin àti gbogbo fámìlì látòkè délẹ̀. A kí yín o. Dídá tẹ́ ẹ dá lọmọ rẹ fi jáde. Ọlọ́run tó wá ní kẹ́ ẹ dá, kẹ́ ẹ mọ́ hùwà tó dá, kẹ́ ẹ sì jọ àwọn òbí yín, kẹ́ ẹ sì gbọ́ràn sẹ́nu fáwọn òbí yín, tẹ́ ẹ sì gba títọ́, ẹ ní má padà sí ibú láéláé. Ẹbí náà wà ní fọ́ èdè òyedè, Ọlọ́run ò ní sọ sáàrin yín o. Sùúrù tẹ́ ẹ fi máa bára yín lò, Ọlọ́run dákun má ṣàì bá ń jogún ẹ̀ fún yín. Lẹ́yìn náà, olóòtú ètò tá a wà nínú ẹ̀ yìí, tó jẹ́ pé òun náà ní tò tí gbogbo ẹ̀ fi ń gba títò tí sì ń gba ṣíṣe, òun náà ni Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run ò ní bọ́pọlọ tí fi ń tò, Ọlọ́run ò ní bọ́pọlọ náà jẹ́, kò ní fẹ́ẹ́ dàrú dépò pé ó wá dàrú. Ọlọ́run tí wá ń kọ́ mọ́ ẹ́ ṣe, Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ̀. Lẹ́yìn náà, gbogbo àwa tá a jẹ́ àáfàá olùmọ̀ tá à ń wá ní Sunna TV Yorùbá, tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run, tá à ń ṣe wáàsí fáwọn èèyàn, tá à ń sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn, Ọlọ́run ò, ìmọ̀ náà tá à ń lò yìí, Ọlọ́run ò ní jẹ́ ó jọba. Ìmọ̀ náà tá à ń lò yìí, Ọlọ́run dákun má ṣàì ṣe àlékún mímọ̀ fún wa. Rabbi zidni ilma. Bọ́lọ́run ti ní ká máa tọrọ nìyẹn, àfi ká máa tọrọ àlékún àlékún mọ̀. Ọlọ́run dákun má ṣàì lé wa kún nínú mọ̀ Ọlọ́run. Ọlá àjẹkùn oṣù orúkọ rẹ̀, ọlá wípé kò sí ọba méjì tá a lè pè bí kì í ṣe ìwọ Ọlọ́run náà, má ṣàì bá wa ṣe o. Gbogbo bá a ti ń wá bí yìí, Ọlọ́run dákun jẹ́ á bá níbi tó gbé lérè. Gbogbo àwa tá a wá ń kúrò lókèèrè láti Kétu ni, Ìpòbẹ́ ni, Sakété ni, Àjàṣẹ́ ni, tá a wá ń ṣiṣẹ́ Ọlọ́run nínú Sunna TV, ìṣọ́ Ọlọ́run tó nípa jẹ̀ wọ́n rárá, Ọlọ́run má ṣàì máa fi ṣọ́ gbogbo wa. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run, Ọlọ́run má wàá jẹ́ àjọra wa lójú. Torí nínú ohun tí máa ń ba iṣẹ́ ẹ̀dá jẹ́ náà ni wípé tó o bá ti ń ṣiṣẹ́, táyé bá ti ń yìn yẹn, ó fẹ́ jọra ẹ lójú. Òun ni wọ́n ń pè ní ríyà, ọ̀lẹ àwò. Ohun tí Ànábì wa Muhammad sì bẹ̀rẹ̀, ó bẹ̀rù fún láyé ẹ̀ nìyẹn kó tó jáde láyé. Ó ní akhwafu ma akhafu alaykum ashirikul asgar. Gbogbo ẹ̀ náà dà, òun ni mò ń lọ yìí. Ohun tí mò ń bẹ̀rù lé lórí ni pé kẹ́ ẹ má wàá lọ wọnú ẹbọ kékeré. Wọ́n wá béèrè wípé kí ni ń jẹ́ ẹbọ kékeré? Òun náà ni wípé kẹ́ ẹ ṣiṣẹ́ kan, kẹ́ ẹ má wá fi ṣe fáàrí, kẹ́ ẹ má fi yangàn. Bẹ́ẹ̀ bá déwájú Ọlọ́run, tẹ́ ẹ bá gbé déwájú Ọlọ́run, tẹ́ ẹ tún àníyàn yín ṣe, Ẹ ní bá ládàá kan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun má kà wá kún irú àwọn ẹni bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà látòkè délẹ̀, ọkùnrin wọn, obìnrin wọn, ọmọdé wọn, àgbà wọn. Ọlọ́run ò ní nawọ́ àárẹ̀ sí yín o. Ọpọlọ tẹ́ ẹ fi ń tò tí gbogbo àgbáyé fi ń rí wa, tí wọ́n fi ń wò wá yìí, Ọlọ́run ò ní bọpọlọ tiyín náà jẹ́ o. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìrìn o. Iléeṣẹ́ náà ò wá ní jóná. Ẹ nítorí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń jàǹfààní nínú ẹ̀. Ọlọ́run ó bá a ṣe dáadáa fún wọn. Sunna TV yóò máa lọ wájú lágbára Ọlọ́run. Gbogbo ẹni tí ó wàá ṣe sábàbí tí iléeṣẹ́ náà ó fi dúró, Ọlọ́run dákun má jẹ́ ó súnmọ́ wa. Tí bá ti ń bẹ láàrin wa tí ó sì fẹ́ yín padà, Ọlọ́run dákun má ṣàyọ kúrò láàrin wa. Tí bá ń bẹ nínú wa tá a lè rí ilé, Ọlọ́run dákun bá yí lọ́kàn padà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run o, ìwọ̀nba àdúrà tá a ṣe yìí, gbà á sọ́pọ̀lọpọ̀ fún wa. Èyí tá a rántí tọrọ lóore, Ọlọ́run ṣe fún wa. Èyí tá a rántí tọrọ tí wọn náà rí i pé oore leléyìí, ó sì tọ́ sí wa, yóò sì ṣe wá láǹfààní, yóò sì ṣàlùbáríkà. Ọlọ́run dákun má ṣàì ṣe fún wa o. Ọlá la ilaha illallah. Oore pọ̀ lọ́dọ̀ rẹ Ọlọ́run, ṣoore tó pọ̀ fún wa. Tó ní òní, ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó jọ bí ìtàn, kò ń ṣe pé ó jọ bí ìtàn, ìtàn ni. Àmọ́ ìtàn tá a fẹ́ pa yìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó sì ṣe pàtàkì wípé ká sọ̀rọ̀ nípa ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti nù nípa ìtàn tá a fẹ́ pa yìí. Ẹni tá a fẹ́ pìtàn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ̀sọ́kúsọ sí lára láì jẹ́ pé wọ́n mọ̀ lórí àìmọ̀ kan. Ẹlòmíì náà mọ̀, àmọ́ nítorí ìfẹ́ ẹnu wọ́n bà á jẹ́, wọ́n dá wa, wọ́n sọ ohun tí ò yẹ kẹ́yàn ó sọ tí wọ́n ti fi dẹlẹ́ṣẹ̀, wọ́n ti sọ sára ẹni tá a fẹ́ pàtàn yìí. Ẹni tá a fẹ́ pìtàn yìí, ọ̀kan gbòógì nínú àwọn olùmọ̀ àgbáyé ni, nínú àwọn olùmọ̀ láyéláyé tó yẹ pé ìmọ̀ wàhálà tí wọ́n ṣe látàrí ìmọ̀, ó ti pọ̀ jù. Wọ́n fẹ́ lè má ṣe nǹkan kan mọ́ nítorí ìmọ̀. Wọ́n fi gbogbo iṣẹ́ tí wọ́n fi jayé, tí wọ́n fi rówó, wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n wá ń ṣe ìbọ̀ yìí fún ìmọ̀. Ẹni tó wá ń ṣerú nǹkan báyìí, ṣó wá yẹ ká mọ sọ̀sọkúsọ sí lára? Òun náà ni ta ni? Al-Imam al-Bukhari. Gbogbo wa náà la máa gbọ́ Bukhari, Bukhari. Ẹni tó kéwú ó gbọ́ Bukhari, àgàgà jùlọ lásìkò tá a wà yìí. Ẹni tí ò kéwú òun náà ń gbọ́ Bukhari, Bukhari. Kí ni wá ń jẹ́ Bukhari? Kí ló fa sábàbí Bukhari? Kí ni ohun tó kọ́ mọ́ Bukhari? Iṣẹ́ wo ni Bukhari ṣe? Ara wo ni Bukhari dá? Tá a bá mọ̀, á kàn máa fẹnu fi wá rọ́ọ̀fù ni. Èyí tó bà wá nú jẹ́ jù ni wípé ká rí nínú àwọn olùmọ̀ wa tí àwọn náà ó tún máa fẹnu wa rọ́ọ̀fù, tí wọ́n máa bà bàbá yìí jẹ́. Mo wá kí Dr. Abdulrahim tó gbé tọ́pìkì wá pé wá ṣàlàyé ohun tí ń jẹ́ Al-Imam Bukhari fáwọn èèyàn. Kí ni ìgbìyànjú ẹ̀? Bo ni wọ́n ti bí? Wàhálà wo ló ṣe látàrí ìmọ̀ láyé? Ẹ wá ṣàlàyé ẹ̀. Bóyá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹni tí ń fẹnu wa rọ́ọ̀fù tí wọn ò sì lọ wádìí nípa Imam Bukhari kó tó di pé wọ́n máa sọ̀rọ̀, bóyá tí wọ́n bá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ ṣe lónìí, Ọlọ́run lè yí wọn lọ́kàn padà. Tí wọ́n bá ń fẹ́ láti yí padà, Ọlọ́run lè yí wọn padà. Bí wọn ò bá sì fẹ́ láti yí padà, tó àwa ọmọ tọrọ fún wọn wípé Ọlọ́run o, gbogbo àwọn ẹni tí ń wa fẹnu wa rọ́ọ̀fù látàrí Imam Bukhari yìí, Ọlọ́run dákun máṣá ìbá wa yí wọn ní ọkàn padà. Ta ni ń jẹ́ ẹ wá rí Imam Bukhari, ọ̀kan gbòógì ni nínú àwọn àfáà tó ṣe wàhálà láyé lórí látàrí Sunna anabi àti hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó gbìyànjú, ó ṣe wàhálà, ó rìn, ó ṣàìsùn láti kó hadith Anabi wa Muhammad jọ. Bàbá yìí ló wá ṣe tírà kan tí wọ́n ń pè ní Sahihul Bukhari. Gbogbo ẹni tó bá fẹ́ dájọ́ ẹ̀sìn láyé tí ọkàn rẹ̀ ó sì balẹ̀ wípé hadithu tí mo lò yìí ó fara hadithu tó dángájíá ni, hadithu tó dáa ni, hadithu tó fẹsẹ̀ múlẹ̀ ni, tó o bá ti rí nínú Bukhari, ọkàn ẹ̀ ó balẹ̀. Ló fà á gbogbo ẹni tó bá ti fi hadithu Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá fi jẹ́rìí, tí wọ́n bá sì sọ wípé rọ̀wáhùl Bukhari yù, wọn èyí tún yín wádìí ẹ̀ mọ́, nítorí pé gbogbo ohun tó kọ́mọ ni bàbá yìí ti ṣe wàhálà ń pẹ̀. Gbogbo ohun tó lè jẹ́ nǹkan àjàgà lára hadithu yìí, ó ti fọ́, ó ti gbọ́n, ó ti jọ́ kó tó di wípé yóò kọ sínú tírà tí ń jẹ́ al-Bukhari. Òun sì ni tírà kan tó dáa jù ni wọ́n fi sọ wípé asọ́hùl kitab ba'da kitabillah. Gbogbo kínní yìí ní bí àwọn ẹlòmíín nú, àgàgà jùlọ àwọn tí wọ́n mú yìí tírà, bóyá ẹlòmíín ò tiẹ̀ ṣíwò kó wo ohun tó wà ńbẹ̀, kó mú gbìyànjú tí bàbá yìí gbà. Àwọn ẹlòmíín á máa ṣìtú wípé báwo lẹ ṣe lè sọ wípé òun ni asọ́hùl kitab ba'da kitabillah? Bó ti jẹ́ nìyẹn. Wọn ò sọ fún yín pé Sahihul Bukhari òun gangan pẹ̀lú Kùránì sàwá òǹbì sàwá, wọn ò sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní lẹ́yìn Kùránì tó ti dá dúró dángájíá fún rẹ̀, Sahihul Bukhari ni wọ́n tún gbìyànjú débi wípé gbogbo ohun tí ń bẹ ń bẹ tí ń jẹ́ hadithu, àwọn nǹkan míì tá a rí nínú Quran tó jẹ́ pé látara hadithu Ànábì wa Muhammad láti rí nínú àwọn ohun tí Bukhari kó jọ nínú àwọn hadith, tẹ́ ẹ bá ti rí lọ́dọ̀ ẹ̀, òun ló dáa jù, òun ló fẹsẹ̀ múlẹ̀ jù lẹ́yìn ìgbà tá a bá rí Quran. Ohun tí wọ́n ń ṣàlàyé ẹ̀ fún wa nìyẹn. Bàbá yìí wá gbìyànjú púpọ̀, ó ṣe wàhálà láti kó tírà yìí jọ débi wípé lágbàáyé lónìí, Bukhari náà ni àkọ́kọ́ tírà tí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́rìí sí, tí wọ́n sì gbàgbọ́, tí wọ́n sì rí pé tírà yìí ẹni tó bá ti lóòótọ́. Àwọn tírà míì ń bẹ, àwọn tírà kan wà tí wọ́n ń pè ní kútùbù sihahu sita, mẹ́fà ni. Lára ẹ̀ náà ni Sahihul Bukhari, lára ẹ̀ náà ni Sahihu Muslim, Sunan Abi Dawud, Sunan Ibn Majah, Sunan Tirmizi, Sunan Nasa'i. Àwọn tírà mẹ́fà yìí, àwọn náà gbìyànjú, àmọ́ gbìyànjú tiwọn ò tó ti Sahihul Bukhari. Ohun tó fà á tó jẹ́ pé òun là kọ́kọ́ tírà nínú gbogbo tírà tó kó hadithu tó fẹsẹ̀ rinlẹ̀, òun là kọ́kọ́ tírà. Á ṣàlàyé bó ti jẹ́ ní ìsìn, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀, á ṣàlàyé ẹ̀. Bẹ́ẹ̀ tún ni àwọn tírà míì wà tí wọ́n kó hadithu jọ sínú ẹ̀, gẹ́gẹ́ bí Muwatta ali Ìmáàmù Malik. Ìmáàmù Malik òun náà ṣe tírà kan tí wọ́n ń pè ní Muwatta. Bẹ́ẹ̀ sì ni tírà míì tún wà tí wọ́n ń pè ní Musnad, ẹ̀rí. Bẹ́ẹ̀ sì ni tírà míì tún wà tí wọ́n ń pè ní Sunan Darimi. Gbogbo aláwọ̀ yìí náà tírà sunna ni tí wọ́n kó hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n kó jọ sínú ẹ̀. Ǹjẹ́ gbogbo tírà tá a kà wá lọ tí ń jẹ́ mẹ́sẹ̀sán yìí àbí mẹ́jọ lẹ́yìn Bukhari, ǹjẹ́ wọ́n bá Bukhari? Là, wọn ò bá Bukhari. Ohun tó fà á tí wọ́n fi ń sọ wípé lẹ́yìn Kùránì o, tírà tá a tún lè fọkàn tán, tá a tún lè fọkàn tẹ̀ nínú ẹ̀sìn Islam, òun náà ni Sahihu al-Bukhari. Naam, ẹ wá rí ta ni ń jẹ́ Imam al-Bukhari? Ǹjẹ́ orúkọ ẹ̀ ní ń jẹ́ Bukhari ni? Là, orúkọ bàbá yìí gangan gan, orúkọ táwọn òbí ẹ̀ méjèèjì tí ń jọ́ tí wọ́n bí, orúkọ tí wọ́n sọ, òun náà ni Muhammad.
Ó ń bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ń bá jorúkọ ni. Táwa ni bàbá tó bí? Bàbá ẹ̀ ni wọ́n ń pè ní Ismail, olórúkọ bàbá wa. Òun ni. Nígbà wo ni wọ́n wá bí Al-Imamul Bukhari? Ọdún wo ni wọ́n bí? Ó yẹ ká mọ̀. Wọ́n bí nílùú kan tí wọ́n ń pè ní Bukhar. Ibi tí Bukhari ti wá nìyẹn. Kì í ṣorúkọ ẹ̀ ní Bukhari, wọ́n ṣàfitì ẹ̀ sí ìlú tí wọ́n ti bí tí ń jẹ́ Bukhari ni o. Gẹ́gẹ́ bí wọ́n ti ń pe Sheikh wa, bàbá wa Sheikh Adam nílùú Nàìjíríà, kọ́lọ́nkọ́ bá fọ̀run kẹ́ wọn. Ẹ gbọ́ tí wọ́n máa pè wọ́n ní pé Sheikh Adam Al-Alori, ìyẹn ni wípé ará Ìlọrin. Òun náà ni wọ́n lò fún Al-Imam Bukhari, èyí tó sì dá wa lójú tó fẹsẹ̀ múlẹ̀. Sheikh Adam kò lè sọ́ra ẹ̀ ní orúkọ Al-Alori bí kì í bá ṣe pé ó yá lò látara Bukhari ni, torí pé bàbá yìí gbà fún Al-Imam Bukhari. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sì mú nínú tírà tí bàbá yìí ṣe. Ó lo ọ̀pọ̀lọpọ̀ hadith, ó sì kọ sínú tírà yìí wípé nínú àwọn tírà tí ó fẹsẹ̀ múlẹ̀ nínú sunna, Sahihul Bukhari wà ń bẹ̀. Ó dá wa lójú pé àtàrà bẹ̀ ni Sheikh wa Sheikh Adam tó ti mú orúkọ Al-Alori. Wọ́n bí nílùú tí wọ́n ń pè ní Bukhar. Ibo ni Bukhar wà? Bukhar tá à ń wí ìlú yìí lónìí, nínú ìlú wo ló wà? Ó ń bẹ ní ìlú kan tí wọ́n ń pè ní Uzbekistan, ní ẹ̀gbẹ́ Union Soviet, ibẹ̀ ló wà, lẹ́yìn Afghanistan, ní ẹ̀gbẹ́ Tajikistan. Àwọn ìlú náà pọ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe wípé ẹ̀sìn Islam ti wọbẹ̀ nínú Qarnul Awwal al-Hijri, yẹn ni wípé nínú 100 ọdún kan àkọ́kọ́ ni wọ́n ti mú ẹ̀sìn Islam wọbẹ̀. Ẹni tó ṣokùnfà tí Islam ti wọbẹ̀, òun la ṣíwájú ogun kan tí wọ́n ń pè ní Kùtẹ́ìbà. Òun ló mú ẹ̀sìn Islam wọbẹ̀, tí gbogbo àwọn ẹ̀yìn aráàlú náà ń gbà náà wọ́n sì wọnú ẹ̀sìn Islam, wọ́n sì dúró déédéé, wọ́n sì kọ́ ẹ̀kọ́ látara ẹ̀sìn Islam. Dépò pé nílùú yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ ló jáde nílùú Bukhari. Ìlú Bukhari yìí ni wọ́n wá ṣàfitì ẹ̀ sí Muhammadu bon Ismail, ni wọ́n fi ń pè ní Muhammadu al-Bukhariyu, aráàlú Bukhari. Naam, ọdún wo ni wọ́n wá bí ọkùnrin yìí? Wọ́n bí ní 810 nínú oṣù òkè. Ẹ̀rí, wọ́n bí ní 810, ó ń jẹ́ ẹgbẹ́ lónìí yóò máa jẹ́ 1100 tí wọ́n bí. 1000 ọdún ó jẹ́ 1100 ọdún tí wọ́n bí Bukhari, ó ń jẹ́ lónìí tá a bá wọ ọdún náà, tá a bá nítorí lásìkò tá a wà á ń bẹ ní 2020 quelque, yóò máa jẹ́ nǹkan bíi mille et quelques ans tí wọ́n ti bí. Ni wọ́n bí Sheikh Muhammad bun Ismail al-Bukhari ni wọ́n ti bí. Ṣé wàá rí ọkùnrin yìí, bàbá ẹ̀ ti kú nígbà tó wà ní kékeré. Kékeré ló wà, wọ́n bí kò pẹ́ ni bàbá náà kú. Ta ló wá tọ́? Ìyá ẹ̀ ló bójútó, ìyá ẹ̀ ló fi sílé kéwú, ìyá ẹ̀ ló dúró tì í wípé kò sẹ́nìkan o, kò sálátìlẹ́yìn kan, àmọ́ Ọlọ́run ó ràn mí lọ́wọ́ láti tọ́ ẹ. Ihun tí mo sì ń fẹ́ kó o ṣe, ń fẹ́ kó o lọ kọ́ṣẹ́ ọwọ́, ń fẹ́ kó o lọ ṣe nǹkan míì, ń fẹ́ kó o máa roko. Ihun tí mò ń fẹ́ kó o ṣe láyé ẹ̀, òun náà ni wípé kó máa wá lọ kọ́ mímọ̀. Ọmọ tá à ń pè ní Muhammadu yìí, ọmọ Ismail Bukhari yìí, ó sì gbọ́ràn sí ìyá ẹ̀ lẹ́nu. Gbogbo ohun tí ìyá ẹ̀ ń fẹ́ ó ṣe, ó wá lálùbáríkà ló fi di àgbà nínú mọ́ Hadith wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Naam, ìyá yìí a máa fún ní akin ọkàn wípé yóò máa ṣàdúrà fún, yóò sì máa fẹ́ pé yóò máa gbogbo ohun tí ó gbà, gbogbo ohun tí ó ṣe fún, tí ọmọ yóò fi kẹ́kọ̀ọ́, tí ó fi kéwú, gbogbo ẹ̀ nìyá yìí máa ń ṣe fún Muhammad bun Ismail al-Bukhari. Kò pẹ́ ẹ̀ nígbà tí bàbá kú tó wọlé kéwú, àárẹ̀ kan dé sí ọmọ yìí tí ń jẹ́ Bukhari yìí. Ó ṣàárẹ̀ ojú. Ibẹ̀ làwọn ẹlòmíín ti fi ń ṣe yẹ̀yẹ́ wípé Bukhari tí wọ́n ń kígbe ẹ̀yẹn o, afọ́jú ni o. Lóòótọ́, Al-Imam Bukhari nígbà tí ń bẹ ní kékeré, ó ṣàárẹ̀ ojú lóòótọ́, àmọ́ ìyá ẹ̀ wá banújẹ́, ó rá bàbà sọ́dọ̀ Ọlọ́run, ó bẹ Ọlọ́run, ó tọrọ wípé Ọlọ́run ò má gbójú lọ́dọ̀ ọmọ yìí, torí pé ohun tí mò ń fẹ́ kó dà láyé kó lè dá, kó lè rí mọ̀ kọ́. Wàláhì, Ọlọ́run sì gbàdúrà yá náà. Ọmọ yìí, ààrùn ojú tí ń dààmú tí kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó padà sàn, tó ṣe pé ojú Imamul Bukhari kò padà fọ́ mọ́ o. Gbogbo ẹni tó bá sọ fún yín wípé afọ́jú ni Imamul Bukhari, ẹ sọ fún wípé òpùrọ́ ni, òpùrọ́ ni, òpùrọ́ ni. Lóòótọ́, gẹ́gẹ́ bí àlàyé, ó ṣàárẹ̀ ojú o. Ìyá ẹ̀ sì bí Ọlọ́run wípé Ọlọ́run má gbójú lọ́wọ́ ọmọ mi. Ọlọ́run sì gbàdúrà ìyá náà, ojú náà sì padà sí fún ọmọ náà. Naam, ẹ wá rí ọmọ yìí, láti kékeré ló ti dángájíá nínú mọ̀. Ọlọ́run fún lọ́pọlọ tó pé, kí wọ́n tó kọ́ lẹ́kọ̀ọ́ yóò ti yé lẹ́ẹ̀kan náà. Àtàrà bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ha àláàfù minal ahadith, àìmọye ọ̀rọ̀ ànábìwa Muhammad sallallahu alayhi wa sallam ní Imamul Bukhari ti há sọ́pọlọ láti kékeré. Láti kékeré ẹ̀, láti kékeré Imamul Bukhari ló ti há Kùránì. Kọ́dà kò tí ì dọmọ ọdún 10 kí Imamul Bukhari tó há Kùránì. Kò tí ì dọmọ ọdún 10 ló ti há ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún hadith wa Ànábì wa Muhammad ló ti há sórí. Wọ́n kàn jẹ́ pé gbogbo hadith tí ń há ń gbà náà, àtèyí tó fẹsẹ̀ múlẹ̀ àtèyí tí ò fẹsẹ̀ múlẹ̀, gbogbo ẹ̀ ní há ń gbà náà. Nígbà tó wá dàgbà, ó wá ṣiṣẹ́ gidigidi, ó ṣiṣẹ́ takuntakun láti yọ púpọ̀ nínú àwọn hadith yìí, láti yọ èyí tó dáa àtèyí tí ò dáa kúrò. Á sọ̀rọ̀ débẹ̀ tó bá ṣe tán. Ẹ̀rọ ọmọkùnrin yìí tí ń jẹ́ Imamul Bukhari, ó há Kùránì nígbà tí ń bẹ ní kékeré. Kì í wá ṣe Kùránì nìkan ní Imamul Bukhari ó ń kọ́ lásìkò náà. Talaqqa al-ulumu shar'iyya, ó kẹ́kọ̀ọ́ nípa ohun tí ń jẹ́ ìmọ̀ Ọlọ́run lọ́kan, ó kẹ́kọ̀ọ́ nípa ohun tí ń jẹ́ ṣẹ̀ríà, ó kẹ́kọ̀ọ́ nípa ohun tí ń jẹ́ èdè Lárúbáwá. Ibí yìí látò àṣẹ, nítorí nínú ohun tá à ń gbọ́ àti nínú ohun tá a rí àtọ̀rọ̀ sọkúsọ táwọn èèyàn ń sọ, wọ́n ń sọ wípé Al-Imamul Bukhari kò gbọ́ Lárúbáwá. Bẹ́yàn bá sọ bẹ́ẹ̀ nítorí pé wọ́n ní Imamul Bukhari ìṣọmọ Lárúbáwá, bẹ́ẹ̀ ni lóòótọ́. Al-Imamul Bukhari, ìlú tí wọ́n ti bí wọn ìjọ wọn ò jẹ́ Lárúbáwá, àmọ́ ó wá padà kọ́ Quran, ó padà kọ́ Lárúbáwá, ó sì gbọ́ èdè Lárúbáwá ju gbogbo ọmọ Lárúbáwá míì lọ. Wọ́n tún padà ń kọ́ Lárúbáwá ní èdè Lárúbáwá. Tá a bá wá sọ bẹ́ẹ̀, kọ́dà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá wò pìlẹ̀ ànábì, ànábì pàápàá ìṣọmọ Lárúbáwá nípìlẹ̀ ni wọ́n fi sọ wípé àwọn Lárúbáwá ọ̀nà méjì ni wọ́n pín sí: al-arabul ariba wal-arabul musta'araba. Àwọn kan wà tí wọ́n jẹ́ Lárúbáwá pọ́nbélé, àwọn lára Yaman.
Àwọn ni wọ́n ń pè ní Qahtan. Àwọn kan wà tó ṣe pé wọ́n di Lárúbáwá ni wọ́n yìí ṣe Lárúbáwá, àwọn ni wọ́n ń pè ní al-Adnaniyun. Nínú àwọn Adnani yìí ni Ànábì wa Muhammad ti jáde látara àrọ́mọdọ́mọ Ibrahim títí fi kan Ismail ọmọ ànábì wa Muhammad, ọmọ ànábì Ibrahim. Àtàrà ẹ̀ ní àwọn Adnaniyun ti jáde, nítorí pé ànábì Ibrahim yìí ṣe Lárúbáwá, ànábì Ibrahim ọmọ Ismail kì í ṣe Lárúbáwá. Ta'allama al-arabiyya min Jurham, ó fẹ́yàwó láàrin àwọn Lárúbáwá ni, ló sì kọ́ Lárúbáwá, ló wá di Lárúbáwá, nítorí pé ńgbà tí wọ́n ń bẹ nídìí Kábà ńgbà náà, àwọn Lárúbáwá tí ń kò ní Yaman, àwọn ni wọ́n máa ń sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ wọn, ni wọ́n wá jẹ́ pé àwọn Lárúbáwá ló gbàyè ńbẹ̀, lòun náà fi di Lárúbáwá. Tá a bá wá sọ wípé Imamul Bukhari ò gbọ́ Lárúbáwá, kí ni ká wá sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi? Àìmọye irú ẹ̀ sì wà láyé. Kọ́dà nínú ìlú wa tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà wa tó dángájíá, wọ́n yìí ṣe Lárúbáwá, tí wọ́n tún gbọ́ Lárúbáwá ju Lárúbáwá pàápàá lọ. Àwọn bàbá wa Sheikh Shitu Thani, bó ti ṣẹlẹ̀ lọ́hùn náà bẹ́ẹ̀ náà ní ṣẹlẹ̀ ń bì. Àwọn bàbá wa Sheikh Shitu Thani yìí ṣe Yorùbá, Ègùn ni wọ́n, àmọ́ lónìí ǹjẹ́ nǹkan tó mọ̀ wípé gùn ni wọ́n? Tá a bá wá ń fi àwọn nǹkan bẹ́ẹ̀ fi jẹ́rìí, ọ̀rọ̀kọ̀rọ̀ ni, ìbàjẹ́ ni, tọ́lọ́hun ò sì fẹ́ bẹ́ẹ̀. Lóòótọ́ Alimami Bukhari ìpìlẹ̀ ìṣe Lárúbáwá, àmọ́ wá padà kọ́ èdè Lárúbáwá tó gbọ́ tó dá a lójú tí gbogbo Lárúbáwá pàápàá ń wárí fún ẹni tó ṣe gírámẹ̀ nínú Lárúbáwá ìṣọmọ Lárúbáwá. Ọ̀pọ̀lọpọ̀ nínú ìmọ̀ ẹ̀sìn Islam lónìí, tẹ́ ẹ bá wò ó lọ, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó kọ tírà tí ń jẹ́ mọ̀sọ́dìr tó ṣe pé à ń fọkàn tẹ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn yìí ṣe Lárúbáwá. Sheikh Adam Al-Alori tí wọ́n ṣe àìmọye tírà tí gbogbo ayé ń wárí fún wọn, wọ́n yìí ṣe Lárúbáwá. Bàbá gan lára sọ wípé tó bá dédé ọ̀rọ̀ Lárúbáwá, ọmọ Lárúbáwá pàápàá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé a lè wá fi àwọn méjèèjì fi wéra wọn? Kó lè jọra wọn. Imam Bukhari ó gbọ́ Lárúbáwá dáadáa tí gbogbo Lárúbáwá pàápàá mọ̀ wípé eléyìí gbọ́ Lárúbáwá. Ẹ wá rí ìlú Bukhari ń gbà náà, níbi tí wọ́n ti bí Al-Imam Bukhari, àwọn ilé ẹ̀kọ́ tó dángájíá pọ̀ nílùú náà, torí pé ńgbà tí wọ́n ṣí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olùmọ̀ ni wọ́n lọ bẹ̀ tí wọ́n lọ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n sì kọ́ lẹ́kọ̀ọ́ ńgbà náà, ẹ̀kọ́ yé wọn. Wọ́n wá dá àwọn ọ̀pọ̀lọpọ̀ ààyè ibi tí wọ́n ti máa kọ́ àwọn èèyàn nímọ̀, wọ́n dá a lẹ̀ sínú ìlú náà. Dépò pé Imam Bukhari ó lọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ yìí, ó sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ulama al-ajilla ní Bukhari níjọ́ náà lọ́hùn, tọ́lọ́hún sì ní kí n mọ̀ yé, nítorí pé Ọlọ́hun fún lọ́pọlọ, ó sì lóye, ó sì ní faham kí wọ́n tó kọ́ ní nǹkan. Ẹ̀yin náà wò, kó tó dọmọ ọdún 8 ló ti há Kùránì, ó sì wá há ọ̀pọ̀lọpọ̀ hadísù sí ọpọlọ. Kí ló fà ń gbà náà? Ìlú Bukhari ó jẹ́ ìlú mọ̀ tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń wá sílùú Bukhari láti wá kọ́ ẹ̀kọ́ lásìkò tí à ń wí. Náà èyí tá a fẹ́ wá ṣalálàyé ni wípé ǹjẹ́ ìlú Bukhari nìkan ni Ìmáàmù Bukhari ti kẹ́kọ̀ọ́? Àlàyé mi nìyẹn. A ní wọ́n bí nílùú Bukhari, ó sì wá kẹ́kọ̀ọ́ nílùú Bukhari, ó lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé kéwú nílùú Bukhari, ó sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ulama ul-Bukhari. Ǹjẹ́ bẹ́ẹ̀ nìkan náà ló ti kẹ́kọ̀ọ́? Wàhálà la. Nígbà tí alimami Bukhari tó di ọmọ 16 ans, ọdún 16, ìyá ẹ̀ gbé lọ sílùú Mẹ́kà, wọ́n lọ ṣe hajj, ó sì bá yẹ ẹ̀ lọ pẹ̀lú àwọn àbúrò àtàwọn fámìlì àtàwọn èèyàn mélòó kan. Ìgbà tí Ìmáàmù Bukhari délùú Mẹ́kà, pẹ̀lú pé Ọlọ́run ti fìfẹ́ mọ̀ sí lọ́kàn, ó rí i pé a ìlú ànábì ni.
Lára iṣẹ́ tí mo sì fẹ́ yàn láàyò ni pé kí n máa kó ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí n máa kó jọ. Ibi tí mo sì lè ti rí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀, ibẹ̀ ni mo dé yìí, ní Mẹ́kà àti ìlú Madina. Nígbà tí wọ́n parí iṣẹ́ Hajj, Alimami Bukhari sọ fún màmá ẹ̀ wípé, "Màmí, mo yọ̀ǹda yín pé kẹ́ ẹ máa lọlé, ń dúró láti kọ́ ẹ̀kọ́ níbí." Alimami Bukhari, ọdún mélòó ló lò ní Hijaz? Ibo la ń pè ní Hijaz? Òun náà ní Mecca àti Medina àti Jeddah àti Taif. Àwọn ìlú wọ̀nyẹn ni wọ́n ń pè ní Hijaz. Ó lò ọdún 6 nínú ìlú yìí tó fi ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn Islam, tó fi ń kó hadith Ànábì wa Muhammad jọ. Lẹ́yìn ìgbà tí ọkàn ẹ̀ balẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ hadith tí ń bẹ nínú ìlú yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàgbà tó dángájíá nínú ìlú yìí ni mo ti kọ́ ẹ̀kọ́ látara wọn. Alimami Bukhari tún gbọ́ wípé nílùú míì, àwọn àfáà tó tún dángájíá tó ń bẹ ń bẹ, lọ́lá wípé ó ti nífẹ̀ẹ́ mọ̀, Imam Bukhari tún kúrò ní Hijaz, yẹn ni pé ó fi ìlú Mecca àti Medina lẹ̀, ó wá dojúkọ bo, ó dojúkọ àkọ́kọ́, ó lọ sí Iraq, àgàgà jùlọ ní àwọn ìlú kan tí wọ́n ń pè ní Basra. Ó lọ bẹ̀, ó lọ Misra, ó lọ Kufa, ó lọ Dimashq láti lọ kẹ́kọ̀ọ́. Ẹ má wo wàhálà tẹ́yàn ń ṣe nítorí ìmọ̀. Alimami Bukhari tó bá gbọ́ wípé hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wà ní ìlú kan, ó lè jẹ́ ìlú yẹn lè lọ bí 1,000 kìlómẹ́tìrì, Imam Bukhari yóò torí hadith yìí lọ ní ìlú náà lọ́hùn. Yóò ní, "Mo gbọ́ wípé hadith kan wà lọ́dọ̀ yín bí, mo fẹ́ kọ́, ẹ jẹ́ kí n rí, torí pé iṣẹ́ tí mo yàn láàyò nìyẹn." Kódà Alimami Bukhari yóò tún gba hadith náà tán, tó bá ṣàyẹ̀wò ẹ̀ ní fínífíní, yóò wá rí wípé hadith tó torí ẹ̀ fi rìnrìn bíi 300 kilomètres kì í ṣe hadith tó fẹsẹ̀ rinlẹ̀. Ẹ wo wàhálà tó ṣe nítorí hadith ẹyọ kan, yóò lọ bíi 300 kilomètres àbí 500 kilomètres, ẹgbẹ̀rún 300, 400 kilomètres. Yẹn ni pé ó lè kúrò nílẹ̀ yìí kó lọ odidi paraku nítorí hadith ẹyọ kan. Yóò wá dọ̀hùn, yóò rí i pé hadith tí mo torí ẹ̀ wá o, kì í ṣe hadith kan tó dángájíá. Ṣérú aláwọ̀n ẹ̀ láàmú afẹnu fi sápá ẹ̀ láàmú afẹnu bàjẹ́ wípé kò mọ nǹkan kan, ó bú ànábì, ó yẹ̀yẹ́ ànábì. Ẹ dákun torí tọlọ́hun, irú wọn ò lè dánrú ẹ̀ wò. Gbogbo àná gbọ́dọ̀ mọ̀ wípé irú Imam Bukhari kò gbọ́dọ̀ yọ, kò gbọ́dọ̀ sọ̀sọ́kúsọ. Gbogbo ohun tí Imam Bukhari kó sínú tírà, ẹ̀kọ́ ló jẹ́ nínú gbogbo ohun tó wà ńbẹ̀. Táwa ń rí wípé sọkúsọ ló jẹ́, kò gbọ́dọ̀ má kọ́, nítorí pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Bí wọn ò bá kó gbogbo ẹ̀ jọ, tá a sì ń fẹ́ wípé ká máa lò gbésí ayé bá Ànábì wa Muhammad ti lò, báwo la ṣe fẹ́ mọ̀? Báwo la ti fẹ́ máa lò gbésí ayé bá Ànábì ṣe lò, pẹ̀lú ọmọ, pẹ̀lú ìyàwó, nínú oúnjẹ, nínú gbogbo ẹ̀, nínú ká súnmọ́ obìnrin, nípa ká bá obìnrin ṣe, nínú pa ká bá aráàlú ṣe, nínú pé ká bẹ́lẹ́sìn míì ṣe? Báwo la ti fẹ́ mọ̀? Wàhálà tí àwọn arú bàbá yìí Al-Bukhari ṣe yìí, òun náà ló jẹ́ ká mọ gbogbo kinní wọn. Tó nípa báyìí, a gba ìsinmi láàrin ìṣẹ́jú 2 síra àbí ìṣẹ́jú 1 síra wọn kó tó di wípé a máa bá ọ̀rọ̀ wa tó kù bọ̀ lórí ọ̀rọ̀ Al-Imam Al-Bukhari. Tá a bá ní ká máa sọ, tá a bá ní ká fẹ́, a lè ṣoṣù kan nídìí ọ̀rọ̀ Al-Imam Al-Bukhari tá a ní parí ẹ̀, nítorí pé ọkùnrin kan ni, ó gbìyànjú púpọ̀, ó sì ṣe wàhálà látàrí ẹ̀sìn, kò sì ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn nípa ẹni tó bá fẹ́ mọ̀ nípa hadith Ànábì wa Muhammad. Ìwọ̀nba tá a bá sọ náà, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. A tún kíra wa tọ́lọ́hun tún ní ká tún pàdé lẹ́yìn ìsinmi oníṣẹ́jú kan tí a gbà láti máa bá ọ̀rọ̀ al-Imamu al-Bukhari tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammad bun Ismail. A ní wọ́n bí nílùú kan tí wọ́n ń pè ní Bukhar. Ìlú yìí ni wọ́n ṣàfitì orúkọ ẹ̀ sí tí wọ́n fi ń pè ní al-Imamu al-Bukhari. Ìyẹn ni wípé aráàlú Bukhar òun ní ń jẹ́ Bukhari. Nígbà tó wá gbé tírà ẹ̀ jáde, wọ́n wá pè ní Sahihul Bukhari. Ìyẹn ni wípé tírà tó kó hadisu jọ, tó ṣe pé ẹni tó kó jọ aráàlú Bukhari lẹni tó kó hadisu yìí jọ. A sì ṣe lálàyé wípé orúkọ ẹ̀ gangan gangan gan ó ń bá ànábì jórúkọ ni, òun náà ni Muhammad, bàbá ẹ̀ ní ń jẹ́ Ismail. Náà ọkùnrin yìí Muhammad bin Ismail Bukhari yìí, ó gbìyànjú púpọ̀ láti kékeré. Láti kékeré lọ́lọ́run ti fún lọ́pọlọ nínú ìmọ̀. Ó há Kùránì kó tó dọmọ ọdún 8. Ó há àláàfún minal ahadis, ẹgbẹẹgbẹ̀rún hadis ànábìwá Muhammad ló há láti kékeré. Arákùnrin yìí, gbogbo àwọn ẹni tí ń jẹ́ àfáà nílùú Bukhar, gbogbo wọn ló kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀. Kò sílé kéwú kan tí ń bẹ nínú ìlú wọn ní Bukhar tó ṣe wípé Muhammad bin Ismail al-Bukhari kò kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Nígbà tó rí wípé tó àfi kóhun ó tún jáde lọ láti lọ kẹ́kọ̀ọ́, ìyá ẹ̀ wá sọ fún wípé ọmọ mi, tẹ̀lé mi ìṣó ká lọ sí Mẹ́kà ká lọ ṣe hajj. Nínú ìfẹ́ tí Muhammadu al-Bukhari yìí tó nífẹ̀ẹ́ sí ìmọ̀ àti ohun tó yàn láàyò wípé hadith anabi lòun fẹ́ máa há, lòun fẹ́ máa kó jọ, ó délùú Mẹ́kà, ó sì délùú Mẹ̀dínà, ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ń bẹ ń bẹ tí wọ́n nímọ̀ nípa hadith anabi wa Muhammad. Ó wá ń sọ fún màmá ẹ̀ wípé màmá mi nílè kúrò ní ìlú yìí bí kì í bá ṣe wípé gbogbo ohun tí ń jẹ́ hadith anabi tó wà níbi tí ń bá ti ha gbogbo ẹ̀. Ìyá ẹ̀ wá yọ̀ǹda fún wípé tó bá wá rí bẹ́ẹ̀ náà ni mo yọ̀ǹda fún ẹ kọ́ ọmọ lọ kọ́ ìmọ̀ rẹ tó fẹ́ kọ́. Ìyá ẹ̀ yọ̀ǹda fún. Ìyá rẹ̀ fi sílùú Mọ̀dínà, wọ́n fi sílùú tí wọ́n ń pè ní Hijaz. Ó wá kọ́ gbogbo hadithu tí ń bẹ ń bẹ. Ó lò odidi ọdún 6 nílùú Hijaz. Nígbà tó rí wípé tó èyí tí mo kọ́ ń bì yìí náà, òun náà ní ń jóun. Ó wá padà lọ sílùú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú. Lára ìlú tí Muhammadu Bukhari tó lọ lásìkò tí a wí, lára ẹ̀ náà ni Al-Kufa, ń bẹ ní Iraq lónìí. Nínú àwọn ìlú tí ó tún lọ, ó lọ Dimashq tí ń bẹ ní Syria lónìí, ó lọ bẹ̀, ó lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún lọ sí ìlú Misra, ó tún lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ó lọ ìlú kan tí wọ́n ń pè ní Khorasan, ìyẹn ń bẹ ní Iran lónìí. Muhammadu Bukhari ó lọ bẹ̀, ó lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Gbogbo àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ńbẹ̀ náà ni wípé tó bá ti gbọ́ pé hadithu kan bẹ lọ́dọ̀ ẹnìkan àbí ń bẹ nínú ìlú kan, Imamul Bukhari á máa lọ bẹ̀. Ó yóò rí pé òun kọ́ gbogbo ohun tí ń jẹ́ hadith ànábì ńbẹ̀ kó tó di wípé òun náà jáde. Naam, gbogbo ohun tí Bukhari bá wá rí ńbẹ̀, Gẹ́gẹ́ bí hadithu ànábì, yóò há sọ́pọlọ ná. Bó bá wá há sọ́pọlọ, ó wá mọ̀ wípé má hùfízọ̀ fárà, àmọ́ má kùtìbà kọ́ra, yóò há tán, yóò sì tún kọ kalẹ̀. Al-Imam Bukhari, gbogbo ìlú tó lọ, tó ti lọ kọ́ ìmọ̀, gbogbo ìmọ̀ tó gbà nínú ìlú yìí, nínú ìlú kọ̀ọ̀kan, èyí tó gbà ní Mẹ́kà, èyí tó gbà ní Madina, èyí tó gbà ní Kúfà, èyí tó gbà ní Dimashq, èyí tó gbà ní Misra, èyí tó gbà ní Khorasan, gbogbo ìmọ̀ tó gbà ń bẹ̀ ló há sọ́pọlọ. Nígbà tó há sọ́pọlọ tán, kò dá dúró lérí ìyẹn nìkan o, ó tún kọ ọ́ kalẹ̀ nítorí ó ṣeé ṣe kó lè kó lọ gbàgbé. Nítorí wọ́n ní má hùfíìdọ́ fara, ehun tá a bá la há sọ́pọlọ ó lè gbàgbé, a lè gbàgbé ẹ̀. Lákìn má kùtìbà kọ́ra, àmọ́ ohun tá a bá kọ kalẹ̀ yóò wà lákọọ́lẹ̀ ńbẹ̀, gbogbo ìgbà tá a bá gbàgbé á máa lọ bẹ̀, láàmọ́ lọ ṣèrántí ẹ̀. Náà nínú ìlànà tí alimami Bukhari tó fi ń kó hadithu ẹ̀ jọ nígbà tí ń bẹ ní Mọ̀dínà, tó bá gbọ́ wípé hadithu kan ń bẹ lọ́dọ̀ lágbájá, yóò súnmọ́ wípé mo gbọ́ pé hadithu ànábì kan ń bẹ lọ́dọ̀ ẹ̀, yóò ní naam, yóò ní kà á fún mi. Imamul Bukhari yóò gbọ́, yóò há sórí, yóò sì tún mú gègé ẹ̀, yóò tún kọ kalẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe ń gbà tó dé Kúfà, bẹ́ẹ̀ náà ló ṣe ní Dimashq, bẹ́ẹ̀ náà ló ṣe ní Misra, bẹ́ẹ̀ náà ló ṣe ní Khurasan, bẹ́ẹ̀ náà ló ṣe ní Maka àti Madina. Nínú àwọn ìlànà títún máa ń gbà, kì í ṣe wípé Imamul Bukhari yóò kàn ti rí àdìsí pé mo rí bẹ́ẹ̀, yóò ṣe nǹkan tí wọ́n ń pè ní istikhara lórí àdìsí kọ̀ọ̀kan. Yatawadda'a wa yusalli rak'atayn qabla an yudawwina hadha al-hadith. Kó tó di wípé Imamul Bukhari yóò kọ hadithu tó gbọ́ yìí lọ́dọ̀ àfáà kan, yóò ti kà á fún o, yóò ti há sórí o. Tó bá fẹ́ wá kọ kalẹ̀ nísìnyí, yóò lọ ṣàlù àlá náà pé tó Ọlọ́run o, hadithu tí mo fẹ́ kọ kalẹ̀ yìí tó Ọlọ́run jọ jẹ́ hadithu tí ó fẹsẹ̀ rinlẹ̀. Nínú àwọn ọ̀nà tí Imamul Bukhari máa ń gbà fi kọ, kì í ṣe pé ó kàn ń kó nǹkan jọ bẹ́ẹ̀ kọ́. Ẹ rí nínú àwọn tíra hadithu míì, ọ̀pọ̀lọpọ̀ hadithu ni wọ́n kó jọ síbẹ̀ tí ò fẹsẹ̀ rinlẹ̀. Nínú Al-Muwatta al-Imam Malik, ihun tó fà á tírú tíra bẹ́ẹ̀ tí wọn ò fi gbajúmọ̀ tó Sahihul Bukhari nìyẹn. Àwọn hadisu míì bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ò fẹsẹ̀ rinlẹ̀ tó jẹ́ hadisu da'if, torí pé hadisu oríṣiríṣi ló wà. Hadisu sahihu wà tó fẹsẹ̀ rinlẹ̀ tó dángájíá, hadisu da'if wà tó ṣe pé kò fẹsẹ̀ rinlẹ̀, kò dángájíá. Kọ́dà hadisu ẹlẹ́kẹta tó wà tí ń jẹ́ hadisu mòdùn, tó ṣe pé kì í ṣànábì ló sọ, àwọn èèyàn ló sọ kalẹ̀ ni wọ́n sọ pànábì ló sọ. Àwọn hadisu bẹ́ẹ̀ pàápàá wà. Bẹ́yìn ò bá lọ́pọlọ pípé, yọ kàn máa kó ètò dáa àti èyí tí ò dáa yóò mọ̀ kó pọ̀ ni. Gbogbo wàhálà yìí ni Imamul Bukhari ṣe ló wá yọ hadisu kọ̀ọ̀kan sọ́tọ̀ọ̀tọ̀, èyí tó dángájíá, èyí tí ò dángájíá, àti èyí tànábì ò tiẹ̀ sọ rárá, táwọn èèyàn sì ń sọ pé ànábì sọ. Gbogbo wàhálà yìí ni bàbá yìí ṣe ló fà á kó tó kọ́ kalẹ̀. Tó bá ti gbọ́ pé wọ́n ní àdìsí lélẹ́yìí, yọ yan náfìlà náà, yóò ṣàlù àlá, yóò yan náfìlà kọ́lọ́hún lè fi ṣe kò ń gẹ́, kó má lọ jẹ́ pé yóò lọ kọ ohun tànábì ò sọ, àbọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀, yóò wá lọ kọ́ kalẹ̀ sínú tirẹ̀. Ọlọ́run sì fún ṣe. Nínú àwọn ìlànà tí bàbá yìí gbà tó fi kọ hadithu kalẹ̀, òun náà ni wípé ń dáhùn sọ̀rọ̀ àmà. Mo ti rí hadithu kọ́ o, hadithu náà yóò wá díẹ̀ débi tí ó gbọ́dọ̀ wá díẹ̀ dé. Ǹjẹ́ hadithu tí mo fẹ́ kọ́ yìí, ǹjẹ́ hadithu kan ni tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa? Ok, hadithu tí mo fẹ́ kọ́ yìí, ta lẹni tó gba hadithu náà wá? Rọ́wí. Nítorí kádìsù tó dáa, àwọn ruwat, yẹni pé ànábì sọ̀rọ̀, nígbà tánábì sọ̀rọ̀, sàábé kan ló gbọ́. Gbà tó gbọ́ látẹnu ànábì, sàábé yìí tún sọ fẹ́lòmíì.
Ẹni tó gbọ́ yìí náà tún sọ fẹ́lòmíì. Àwọn ni wọ́n ń pè ní ruwat, àwọn tó gba hadith wá, òun náà ni silsilatu rijalu sanad. Sàábé yìí gbọ́ lọ́dọ̀ ànábì, òun sọ fún lágbájá, lágbájá náà tún sọ fún lágbájá, lágbájá náà tún sọ fún lágbájá. Tó bá wá rí bẹ́ẹ̀, alimami Bukhari yóò máa wá tẹ̀lé ẹnì kọ̀ọ̀kan títí àdìsí náà fi dọ́dọ̀ ẹ̀. Ọ̀dọ̀ ẹni tóun náà ti gbà tí Imam Bukhari gbé kọ́, yóò wò ó dáadáa wípé ǹjẹ́ ẹni tó dángájíá lélẹ̀. Ẹni tó sọ fún eléyẹn náà, Imam Bukhari yóò tún wò ó, ṣẹ́ni tó dángájíá lélẹ̀. Ẹni tó sọ fẹ́nitọ̀hún náà, Imam Bukhari ó tún wò ó pé ṣé eléyìí náà dángájíá. Tẹ́nìkan bá wá ń bẹ láàrin méjì gbogbo wọn, ó lè jẹ́ nìkan ṣoṣo tá a rí wípé ọ̀rọ̀ ẹ̀ ò fẹ́ wọ, kò fẹ́, kò dángájíá tó, Al-Imam Bukhari kò ní kọ hadith náà sínú tirẹ̀, kò ní kọ sínú tirẹ̀. Gẹ́gẹ́ bí àpèjúwe, bàbá wa Sheikh Shitu Sani àbí bàbá wa Adam Al-Alori, kámú nínú ìlú wa yìí, bàbá wa Sheikh Shitu Sani àwa bá lò, á lò pẹ̀lú wọn, a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn wípé tó bàbá Shitu Sani o, ó sọ báyìí. Àwa náà tún sọ fẹ́nìkan wípé a gbọ́ látẹnu bàbá wa Sheikh Shitu Sani, wọ́n sọ báyìí. Ẹni táwa sọ fún tún sọ fẹ́nìkan wípé Sheikh Musa Imam Sakete sọ wípé bàbá wa Sheikh Shitu Sani sọ báyìí. Ẹni tá a sọ fún náà tún sọ fẹ́nìkan, ẹni tá a sọ fún náà tún sọ fẹ́nìkan. Ẹni tèmi sọ fún tó bá wá jẹ́ nìkan tí mo ń parọ́, ó ti bà ọ̀rọ̀ tí a gbọ́ látẹnu bàbá wa Sheikh Shitu Sani, ó ti bàjẹ́. Tó bá jẹ́ nìkan tí kì í lè tọ́jú ọ̀rọ̀ sọ́pọlọ, ihun tá a sọ fún kò ní lè sọ gẹ́gẹ́ bí a ti ní kó sọ, ó ti bà ọ̀rọ̀ tá a sọ wípé bàbá wa Sheikh Shitu Sani sọ, ó ti bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ànábì, gbogbo àwọn tó gbà wá yẹn, tá a bá ti rẹ́nìkan tí ìmọ̀ ń gbàgbé àbí máa ń parọ́ àbí máa ń ṣèké, àbọ̀rọ̀ ò dúró dáadáa, tá a bá ti rẹ́nìkan nínú gbogbo wọn, hadisu tá a sọ yìí, tá a bá tí rẹ́nìkan tó fẹsẹ̀ múlẹ̀, torí pé ìmọ̀ hadisu yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀rí rìwáyà míì, yẹn ni pé a tún lè gbọ́ gba bòmíì, tá a bá gbọ́ gba bòmíì tó lè tún eléyìí ṣe, ìgbà náà ni ìmáàmù ó tó kọ. Tí kò bá gbọ́ gba bòmíì, ohun tó ti mú wípé ẹnìkan wà ń bẹ̀, ìmọ̀ ń sábà gbàgbé ọ̀rọ̀. Kódà kó jẹ́ pé nínú hadith yìí kò gbàgbé, àmọ́ nínú ìròyìn ẹ̀ ní wípé onígbàgbé ni. Al-Imam Bukhari ò ní kọ hadith ẹni irú ẹni bẹ́ẹ̀ sínú tírà ẹ̀, gẹ́gẹ́ bí ìgbìyànjú àti ohun tá a mọ̀ pẹ̀lú bàbá ẹ̀ àti ohun tá a kà nínú ìtàn ẹ̀ tí gbogbo àwọn èèyàn ò kọ ìtàn tí wọ́n kọ kalẹ̀ wípé irú ìlànà báyìí ló gbà ní fi ń kó hadith ẹ̀ jọ. Náà ẹ̀rí ó ṣe lẹ́yìn náà, ẹ̀rí bàbá yìí, odidi tírà ẹ̀ tá ń pè ní Sahihul Bukhari, ọdún 16 ló ṣe kó tó lè gbé jáde, kọ̀kánjú fi gbé tírà yìí jáde. Ọdún 16, ó ń kó jọ, ó ń kó hadith jọ, yóò máa wò ó, èyí tí mo kọ yìí, yóò máa wá lọ gbogbo àwọn ẹni tó gba hadith yìí wá. Ok, mọ́tínù náà, ọ̀rọ̀ tí wọ́n sọ gbogbo wọn ló dáa, ǹjọ́ ọ̀rọ̀ náà ó wà ní ìbámu? Yóò tún wò, yóò ṣe dìrásà ẹ̀, yóò tún fọpọlọ sí, yóò tún kà, yóò tún kà, yóò tún yan náà fílà nítorí ẹ̀ wípé tó hadith yìí àti rí pé àwọn tó gbà wá wọ́n wà wọ́n dángájíá, ǹjẹ́ bí wọ́n ti sọ yìí jẹ́ bẹ́ẹ̀ náà lórí? Ọ̀tọ̀ níṣẹ́ tí Imam Bukhari tó máa ń ṣe lára àwọn hadith. Ẹ wo wàhálà tí bàbá yìí ṣe, ẹ̀rí ó sì lọ lu rihlatun shaqqa kó tó di wípé ó rí àwọn hadith yìí kọjá. Mo sọ fún yín pé Imam Bukhari a máa gbúrò hadith ẹyọ kan sílùú kan, yóò lọ ìlú náà, yóò tún débẹ̀, yóò tún rí pé hadith yìí hadith da'if, tóun ti gbogbo wàhálà tó ṣe lọ yẹn.
Ó rí wípé ó ṣeé ṣe kó lọ jẹ́ hadithu sọ̀híhù ni, òun ò sì fẹ́ kó lọ sọnù káwọn èèyàn mọ̀ rí ẹ̀rí nínú iṣẹ́ tó ṣe ni. Àmọ́ Bukhari kò kánjú láti gbé tírà yìí jáde. Yuraji' wa yuraji', yuraji' wa yuraji', ìmọ̀ ń kà yọ́ mọ̀ tún kà, ìmọ̀ ń kà yọ́ mọ̀ tún kà, yọ́ mọ̀ yọ́ kúrò, yọ́ mọ̀ fi kún, yọ́ mọ̀ yọ́ kúrò, yọ́ mọ̀ yóò yọ̀ míì kúrò, yóò tún padà, yóò tún rò, yóò tún fi kún. Bó ti ṣe títí títí nìyẹn fún odidi ọdún 16 kó tó wá gbé e jáde. Gẹ́gẹ́ wá di pé Sahihul Bukhari tá à ń rí lónìí ló fi wá dà bó ti dà ní òní. Náà ẹ wá rí nínú Sahihul Bukhari tíra yìí, hadith mélòó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀? 7275 hadith ló wà ń bẹ̀. Gbogbo hadith tí Imamul Bukhari sì kójọ òun ni 600,000 hadith. Ẹ wò látinú 600,000, ẹ̀rí ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 600,000 ní hadith tí Imamul Bukhari kójọ. Níbi títí ń jọ, níbi títí ń lọ, níbi títí ń wò, ta ló gbà yí wá? Eléyìí ọkàn mi ò balẹ̀ sí, eléyìí kò dá mi lójú bá dì sí dáadáa ni. Ló wá ṣẹ̀ṣẹ̀ wá yọ 7,000 ó lé lẹ́ẹ̀rí nínú Sahihu al-Bukhari. Kí Imamul Bukhari kó tó lè gbé hadithu, kó tó lè gbà wípé hadithu ó dáa lọ́dọ̀ mi, wọ́n láwọn májẹ̀mú tí máa ń tẹ̀lé. Kí ni májẹ̀mú àkọ́kọ́ tí Imamul Bukhari máa ń tẹ̀lé? Kò ní gba hadithu kan àfi kó jẹ́ pé ẹni tó sọ gba hadithu yẹn wá, òun náà fúnra ẹ̀ ló fetí ẹ̀ gbọ́ lọ́dọ̀ ẹnì kejì. Kì í ṣe pé òun kọ́ ló gbọ́ o. Gẹ́gẹ́ bí àpèjúwe, wọn Imamul Bukhari kọ hadith pé wọ́n ní, kò ní bí hadith tó bá gbúrò hadith kan bẹ́ẹ̀, kò ní tẹ̀lé ẹ̀ wípé wọ́n ní, yóò béèrè lọ́dọ̀ ẹ̀ pé ṣó o fetí ẹ̀ fi gbọ́ lọ́dọ̀ ẹni báyìí, kó tó di wípé Al-Imamul Bukhari yóò kọ kalẹ̀. Wọ́n lásìkò náà ti lọ, ẹ dákun ẹ máa ká lè tètè débi tá à ń lọ. Náà ẹlẹ́ẹ̀kejì, ẹni tó fẹ́ gba hadith lọ́dọ̀ ẹ̀, ó ti yóò, ẹni tó fẹ́ gba hadith lọ́dọ̀ ẹ̀ yóò jẹ́ nìkan tó ń fi ìfọkàntí. Wọ́n lásìkò náà ti tó. Àmọ́ wọ́n ṣe ìdánwò kan fún Al-Imam Bukhari ńgbà kan, ń sáré sàn yẹn láàrin ìṣẹ́jú kan péré, ìṣẹ́jú ẹyọ kan. Ìdánwò wọn ni wọ́n ṣe fún nígbà tó dé ìlú kan tí wọ́n ń pè ní Baghdad. Gbogbo àwọn tó nímọ̀ ńbẹ̀ wọ́n lọ bá wọ́n, wá lọ kó àwọn hadithu kan jọ. Ẹni nísìn, wọ́n gbé hadithu kan fáìnì kan tí kìí ṣe òun ló gbà wá. Àwọn eléyìí náà tún gbé hadithu kan fún àwọn ẹnìkan tí kìí ṣe àwọn ló gbà wá. Ni wọ́n wá lọ bèèrè lọ́dọ̀ Imam Bukhari wípé hadithu báyìí ńgbọ́lágbá olóhùn ọmọ. Nígbà tó rí i pé gbogbo wọn pátá wọ́n ti parí ọ̀rọ̀ wọn ni Imam Bukhari wá bẹ̀rẹ̀ sí ní tò hadithu tiẹ̀ yìí kìí ṣe lágbájá ló gbà wá, lágbájá báyìí ló gbà wá. Ó sì tó gbogbo ẹ̀, ó tún gẹ́gẹ́ bí ọpọlọ tí Ọlọ́run fún Al-Imam Bukhari rahimahullahu rahmatan wasi'a. Gbìyànjú tí bàbá yìí ṣe látara hadithu ànábì ní ẹ̀kọ́ lọ́hùn kó bá fọ̀run kẹwọn. Nítorí náà Sahihul Bukhari tíra tó dáa ni o, asahul kitab ba'da kitabillah. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله